Àti fi iná mọ̀nàmọ́ná ṣọdún yóò mẹ́hẹ díẹ̀ fáwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀ṣun, Ògùn àti Kwara. Ìdí ọ̀rọ̀ rèé, ẹ wàá gbọ́. Iléeṣẹ́ apínnáká IBEDC ti ṣàlàyé ìdí abájọ tí iná ọba fi ń ṣe ségesège lọ́wọ́ yìí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀ṣun, Ògùn àti ìpínlẹ̀ Kwara. IBEDC ní èyí kò ṣẹ̀yìn àdínkù tó ti bá ìwọ̀n iná tí iléeṣẹ́ tó ń pèsè iná mọ̀nàmọ́ná fún iléeṣẹ́ apínnáká ọ̀hún lẹ́nu lọ́ọ́lọ́ yìí. Nínú àtẹ̀jáde kan tí iléeṣẹ́ náà fi síta lọ́jọ́rùú ni ó ti ṣàlàyé pé àdínkù tó bá iná táwọn ń rí gbà láti pín lọ́nà ló ṣàkóbá fún ìpínlẹ̀ Ọ̀yọ́, Ògùn, Ọ̀ṣun àti ìpínlẹ̀ Kwara. IBEDC tọrọ àforíjì lọ́wọ́ àwọn oníbàárà wọn lórí iná ọba tó ń ṣe ségesège káàkiri ìpínlẹ̀ mẹ́rin tọ́rọ̀ kàn. Iléeṣẹ́ náà sọ nínú àtẹ̀jáde tó fi síta wípé àwọn tí ń bá iléeṣẹ́ amúnáwá TCN àti NISO sọ̀rọ̀ láti wá ojútùú sí nǹkan tó ń ṣokùnfà àdínkù tó ń bá iná tí wọ́n ń fáwọn ìpínlẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin náà. IBEDC ní owó iná táwọn ń rí gbà lásìkò yìí làwọn ń pín fáwọn oníbàárà káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́, Ògùn, Ọ̀ṣun àti Kwara. Iléeṣẹ́ náà ní déédéé làwọn ń pín owó iná táwọn ń rí gbà láì ṣègbè lẹ́yìn àdúgbò tàbí ìpínlẹ̀ kan. IBEDC wá rọ àwọn oníbàárà wọn láti ṣe sùúrù títí tí iléeṣẹ́ TCN yóò fi wá ojútùú sí ìṣòro tí wọ́n ń kojú lọ́wọ́ yìí lórí ọ̀rọ̀ iná ọba. A mọrírì àwọn oníbàárà wọn pẹ̀lú sùúrù tí wọ́n ti ní, a ó máa fi tó wọn létí bí gbogbo nǹkan ṣe ń lọ lórí ọ̀rọ̀ iná yìí, IBEDC ló ṣàlàyé bẹ́ẹ̀. Ẹ̀wẹ̀, iléeṣẹ́ IBEDC ti sọ pé òun ti ń ṣe akitiyan lórí ọ̀nà àti máwọn tó ń jalè iná ọba, àwọn tó ń ba òpó àti wáyà iná jẹ́, tó fi máwọn tó ń ṣèkọlù sáwọn òṣìṣẹ́ iléeṣẹ́ IBEDC. Iléeṣẹ́ náà sọ pé ẹnikẹ́ni tọ́wọ́ bá tẹ̀ yóò fojú balẹ̀-ẹjọ́. IBEDC fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn ti gbé arábìnrin Adébọ́lá Arówóná tó ń gbé ní Olúyọ̀lé Estate nílùú Ìbàdàn lọ sílé-ẹjọ́ lórí ẹ̀sùn pé ó ṣèkọlù sáwọn òṣìṣẹ́ IBEDC, ó sì tún ba ọkọ̀ wọn jẹ́. IBEDC ní àwọn òṣìṣẹ́ àwọn ṣàyẹ̀wò káàkiri nígbà tí wọ́n rí i pé arábìnrin Arówóná ti tọwọ́ bọ mítà iná ilé rẹ̀. Iléeṣẹ́ náà ní arábìnrin yìí kò jẹ́ káwọn òṣìṣẹ́ IBEDC já iná ilé rẹ̀, ó sì tún ti òṣìṣẹ́ wọn tó wà lórí àga lulẹ̀. Wọ́n tún fẹ̀sùn kan obìnrin náà pé ó tún dìgbájú lu òṣìṣẹ́ IBEDC mìíràn. Ẹ ṣeun tí ẹ̀ ń tẹ̀lé ìkànnì yìí. Ẹ máa bá wa pín àwọn ìròyìn yìí ká, ẹ bá wa fi èròǹgbà yín sí abala àríwísí. Abdulkareem Nimos ló ti ń jábọ̀ ìròyìn.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.